Markazi ṣáni ilé ńlá, ilé tó ń kọ́ kálukú bá ti ń dàlúfà. Àlè elimu yarufahu ní gbogbo ibi tó bá ti ní mímá, dandan ní kò hàn. Ẹni tó jẹ́ àhàn láyé, bàbá wa ládàmà náà ni. Bàbá Ádámà náà ni wọ́n kọ tírà, wọ́n kọ tírà tó pọ̀ rẹ̀ gbẹ̀dẹ̀. Tírà ò ṣe kàtàn níbi tí wọ́n kọ tírà dé. Ṣé wàá Ádámà tànà àwọn náà ní tòní tòní ta sì rí ń bẹ̀, kọ́lọ́run jẹ́ wọ́n pẹ́ láyé. Ọlọ́run ti jẹ́ òye wa páwọn ẹni Ọlọ́run ò kí ń kú, àwọn ẹni tó farasin àwọn náà wọn kí ń kú. Kí ló wí gànà? Onílàtà sábànà lẹ́sìnà kú tìlú lẹ́sìnà kú tìlú fi sabilillah bal hayahum inda rabbihim inda rabbihim yurzaqu. Ṣùgbọ́n Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ó fi ṣe kàrámà ni, ó fi ṣe kàrámà fún bàbá Ádámà. Ó fi sọ fún wa ní pé bàbá Ádámà tànà àwọn náà là ń rí tòní tàṣí rí níbẹ̀, kọ́lọ́run jọ wọn pẹ́ láyé. Kò sí bẹ́yẹn àti galáyé tí ò ní lọ́ta. Gbogbo ọ̀tá tí ń bá wa fínra, kọ́lọ́run pa wọn rẹ́. Èyí tí yóò bá fẹ́ jáwọ́, Ọlọ́run bá wa já lẹ́sẹ̀. Tó bá já lẹ́sẹ̀, wallahi kò sí ìnira. Bàbá wa Ádámà tànà àwọn náà ní tòní. Ṣéwù Habibullah warafana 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 huma kana aliya. Àní látàmásá obì sóyìn fàyàkùdàkùn adhabun alimun. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ ní pé gbogbo ní bá fẹ́ fọwọ́ kan àwọn ẹni wa, a máa jẹ wọ́n yà. Gbogbo ní kẹ́ni náà bọ́ fọwọ́ kan ṣé wọ́n Habibullahi tí ń jẹ́ ọmọ bàbá wa Ádámà, Ọlọ́run bá wa máa jẹ wọ́n yà. Ìyà tí wọ́n jẹ, àwọn ọmọ tó máa wá jẹ, àwa ṣe bẹ́ẹ̀ fún wọn. Àṣàwọn ẹni Ọlọ́run ọba wọn kì í kú. Wọ́n wá wo tàhálímù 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 wá ń sọ fún mi ní wípé kí ni wí ganá. Ó ní akuli ilimi hayun kálídùn bàdà mọ́tì wà ó sọ́lù ó tata àtúrọ̀ bìrọ̀ mímú wà ó sọ́lù ó tata àtúrọ̀ bìrọ̀ mímú. Gbogbo ọmọ Amẹ́ríkà ti pátá, ẹ kú oríire. Gbogbo Amẹ́ríkà ti pátá, ẹ kú oríire. Oríire ní, oríire ní, oríire ní, nítorí ẹ ti kẹ́kọ̀ọ́, ẹ sì mẹ́kọ̀ọ́, ẹ sì gbọ́ nílé ẹ̀kọ́. Àwa tá ò lè gbé níbẹ̀, kọ́ ló ń ṣàánú wa, káwa náà lè rí baraka tí ń bẹ nílé ẹ̀kọ́ náà. Torí bàbá Ádámà tànà náà ní kọ́ wọn tó ní kéwú, Ádámà náà ní kọ́ àwọn tó ní kéwú. Nítorí Ádámà náà ló bí tònílẹ̀ tòní náà. Ọlọ́run jókòó lẹ́yìn, jókòó níwájú. Ọ̀làkàràmà ṣéwà Ahmad Tijani, ọ̀làkàràmà ṣéwà Alhaji Ibrahim Niasse, ọ̀làkàràmà Kamalidini Alahadabi. Báwa síbẹ̀ kó rí bẹ́ẹ̀ kó tún pẹ́ láyé. Wàlá la haula wàlá quwwata illa billah, la haula wàlá quwwata illa billah. Fasubhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alhamdulillahi rabbil alamin. Kọlọ́n bá gun bàbá wa Alhaji Habibullah Ali Ilori, kọlọ́n bá gun wọn ní ẹ̀mí tí wọ́n á fi wúlò fún ẹ̀sìn, tí wọ́n sì fi wúlò fún ayé.